Tí ó yé wa ó pọ̀ ju nǹkan tó yé wa lọ. Olúwa nìkan ló yé. Bí ilẹ̀ ṣe ń ṣú, bí ilẹ̀ ṣe mọ́, bójò bá rọ̀, bóró bá rọ̀, bókùnkùn ṣú, bí mọ́lẹ̀ tán, Olúwa nìkan ló yé. Nínú ayé yìí o, má sáré kọjá ju kádàrá lọ. Ọwọ́ mi ò tó máa fi gángan fà á. Ṣọlẹ̀ wọ̀ kó já kó sọ fún mi. Ṣọlẹ̀ wọ̀ sá já kó sọ fún mi. Àyànfẹ́ mi tèmi nìkan. Ire bá mi. Tó bá fi mí sílẹ̀ bèbí. Ó ti pa mí sáyé. Títí láíláí, títí láíláí, ìwọ ni ìdùnnú ayé mi, iyọ̀ ayé mi. Life is a mystery, mystery, yeah. Ah, yeah, yeah. Nǹkan tí ó yé wa ó pọ̀ ju nǹkan tó yé wa lọ. Olúwa nìkan ló yé. Bí ilẹ̀ ṣe ṣú, bí ilẹ̀ ṣe mọ́, bójò bá rọ̀, bóró bá rọ̀, bókùnkùn ṣú, bí mọ́lẹ̀ tán, Olúwa nìkan ló yé. Àdìtú láyé nínú ayé yìí o, má sáré kọjá ju kádàrá lọ, òun ọwọ́ mi ò tó máa fi gángan fà á.
Ọ̀rọ̀ àwọn ọ̀dẹ̀, ẹ wọ àwọn òpònú, níbo lẹ ń lọ? Ẹ̀fọ́ lọ ṣẹ́yún. Àfi pa ò wù mí, àánú yín ò ṣe mí, àgàgà wọ àfi pa ò wù mí. Tó o bá dán wò, o tó gbọ́ pamọ́. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, tó bá dàbí irọ́, ìwọ dán wò, àfi pa ò àfi pò ló bá tán.
Ṣùgbọ́n nǹkan tí màá yẹn sọ.
You dey calm down. Nǹkan kan ò ní ṣe lágbára Ọlọ́run.
Calm down báwo rí? Ṣé a sọ fún anybody bí tá à ń lọ ni?
O má délé inú wàá sì mẹ́pọ̀rọ̀ wèrè ló ń sọ náà.
Báwo ló ṣe máa ní pé kí n má dá lóhùn? Ah, ṣé o ò gbọ́ nǹkan tó sọ ni? Eh, ṣé o mọ̀ rí tẹ́lẹ̀?
Mi ì mọ̀ rí.
Ikọ́ ta fi ló ṣe ṣá sọ fún anybody ni? Báwo ló ṣe mọ̀? Ṣé òkè gbọ́ tó máa ní pọpọ lọ́wọ́ àánú ọ̀rọ̀ wèrè ni?
Mo mọ̀ bó, ṣùgbọ́n lágbára Ọlọ́run, ìran bí alábẹ́ oníṣẹ́ lórí alágbára Ọlọ́run.
Àmì.
Mo ò ní bá wọn kó kan bí kò ṣe yìí. But ṣorí nǹkan tí mi kàn fẹ́ sọ fún ẹ ni pé ire, calm down. Mo ní ìgbàgbọ́ ní dókítà tó lọ bá. Tá bá débẹ̀, kò ní sí problem.
Life mi là ń sọ yìí, ṣùgbọ́n.
Ìwọ náà pity life tọ̀dọ̀ tèmi náà. Kò sí nǹkan kan àfọlọ́run. Ẹ́ lágbára Ọlọ́run, kò ní sí nǹkan kan. Just calm down, please.
Ṣọlẹ̀ wọ̀ kún já kó sọ fún mi. Ṣọlẹ̀ wọ̀ sá já kó sọ fún mi. Ta lọ́lọ́gbọ́n ayé tó lè ta àkókò mi sétí àṣà?
Tìmílẹ́yìn.
Yeah, Banji.
But kí ló dé tó fẹ́ ṣẹ́ oyún yìí? Ò bá fún oyún yìí sílẹ̀ náà.
Bíjì, mi ò lè fi ẹranko pamọ́ fún ẹ. Nǹkan tó wà nílẹ̀ ló fà á. Wọ́n fara ẹ rí mi tán, o understand bí everything ṣe ń lọ. Tí ó bá ń ṣe pé ti travel to bus ni, kò wùn mí náà kí ire ṣe oyún ẹ̀. Ṣùgbọ́n ìwọ náà mọ bó bẹ́ẹ̀ ṣe rí. Single room ni mò ń gbé. Kò sí anybody àfọlọ́run. Torí travel to bus yìí gan opportunity ló jẹ́ fún mi. Inú mi ò wá ní dùn kí n wá wà níbi tí mo wà yẹn kí n máa gbọ́ pé ìyàwó mi ń káàkiri láyé as in, kò sẹ́ni tó fẹ́ bá mi tọ́jú ẹ̀. Ojú olójú lè jojú ẹni.
Ọ̀rẹ́, ó ti yé mi. Ṣé o lè excuse me?
Ó mì pé kí n bọ́ta.
Just 5 minutes.
Ok. Orí mo ń bọ̀. Ọ̀lẹ́ fún mi pé kí n bọ́ta.
A máa ríra.
Ok.
Ire, wá jókòó. Ire, ṣó fẹ́ gbọ́ mi? Ṣó rí oyún tó wà nínú ẹ̀? Kò ń ṣe oyún tó lè ṣẹ́ o. Tó bá ṣẹ́ oyún inú ẹ̀ yìí, ó máa ní problem o. Ẹ̀mí ẹ̀ lè lọ sí. Yes.
Ah,
Cause nínú nǹkan tí mo find out nínú ẹ̀ ni pé o ò gbọ́dọ̀ ṣe oyún yẹn.
Báwo mo ṣe wá fẹ́ convince Tìmílẹ́yìn pé kó jẹ́ ká fi sílẹ̀?
Tìmílẹ́yìn, ṣèbó rẹ̀ tèmi ni. Fìyẹn lẹ̀ fẹ́ mi.
Ha! Mummy.
Bí ṣe ṣú, bí ilẹ̀ ṣe mọ́, bójò bá rọ̀, bórùn bá ràn, bókùnkùn ṣú, bí mọ́lẹ̀ tàn, Olúwa nìkan ló yé. Àdìtú láyé nínú ayé yìí o, má sáré kọjá ju kádàrá lọ.
Ǹjẹ́ o mọ̀ pé ọmọ yẹn ti kú? Ọmọ yẹn ti kú. Ọmọ yẹn ti kú. Ó ti jáde.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ṣé inú compound yìí lẹ̀ ń gbé?
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú, èèyàn kan ni mo wọ́ wá sínú compound yìí, mummy Ire.
Mummy Ire ò sí nílé.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, Ire gangan ni mo wá wá wá.
Àǹtí Ire. Ó ti pẹ́ ta ti rí àǹtí Ire ńlé. In fact, tí kò bá ti máa lọ bíi 6 months nísìn.
Wọn sínú compound yìí lẹ̀ ń sọ fún mi?
Wọ́n sí nílé.
Life is a mystery, mystery, yeah. Ah, yeah, yeah. Nǹkan tí ó yé wa ó pọ̀ ju nǹkan tó yé wa lọ. Oh, oh, oh. Olúwa nìkan ló yé.
Ta nìyẹn?
Bí ilẹ̀ ṣe ṣú, bí ilẹ̀ ṣe mọ́.
Yes, ma'am. Ṣé kò sí? Báwo lójú ń ṣe rí báyìí?
Wo Ọlájùmọ̀kẹ́, fojú mi lẹ̀, bá mi wọlé kó bá mi pè é jáde. Ní mo wà ń bí mò ń dúró de wọlé kó pè jáde fún mi.
Ire, èmi ò rí ire. Èmi àti Ire ti fojú kanra báyìí, ó ti pẹ́. Èmi ò rí ire mọ́ mi o.
Ẹ̀yin ọmọdé, ìwọ náà mọ̀, gbogbo èèyàn ló mọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, kọ́gun kọ̀gùn kọ́gun, akúwárápá ló kọ̀gùn sí Elédùmarè. Ẹni tí èèyàn bá dẹ̀ sùn tì, èèyàn máa ń jarun pálù. Gbogbo ẹbí mi pátápátá ló mọ̀ pé kòríkòsùn ni wà á ti re. Ibo ló fẹ́ kí n wá sí? Ṣàánú mi.
Mummy, ṣé màá máa parọ́ fún mi? Rí ire.
Wo fèrè kékeré fèrè lẹ̀ kó wọlé kó bá mi péré kó ní mo wà ń bí mo ń dúró de. Èmi àti òṣà àjà ṣé bọ́mọ mi ni wọlé kó pé jáde fún mi.
Ṣé ẹ̀ tí wàá gbà mí gbọ́? Ṣé màá wá ríre màá gbére pamọ́ ni mummy? Mi ò ríre náà.
Wo, mo fi ìkúnlẹ̀ àbíyamọ àwọn tó lọ́jọ́ yìí mo fi bẹ òní ṣókùn máa ọ̀tọ̀ ní ẹ lójú o. Mo fọlọ́wọ́ ọba mo fi bẹ bá mi wá re o, ṣàánú mi, odidi ọmọ ni o.
Mummy, ẹ gbà mí gbọ́, ṣé màá ríre màá gbére pamọ́ ni? Èmi ò ríre, mi ì ríre. Mummy, mi máa.
Ò bá mi ríre.
Mi ì ríre, mi ì ríre mummy.
Ò gbúrò ẹ síbi kankan.
Mi ì ríre, mi ì ríre.
Àmọ́ tó bá bá mi rí, bá mi jíṣẹ́ fún Ire pé mò ń wá Ire. Mi ò lè sùn, mi ò lè wò. Ó kọ́kọ́ gbọ́dọ̀ ṣe ọmọ mi o. Bá mi wá Ire o.
Mummy, ó dẹ̀ jàjọ wá torí mi ò rí ire, mi ì tiẹ̀ fojú kan ire. Ó ti pẹ́ ta ti ríra, mi ì ríre mummy.
Okay, kò ní ìkájọ wa. Àmọ́ mi ṣọkọ bá mi jíṣẹ́ fún Ire. Sọ pé mò ń wá Ire. Bá mi wá Ire, mo ti gbọ́.
Ṣé wàá dà kí n pe Ire jáde ní sí pé mi wà níbí báyìí?
Olúwa nìkan ló yé.
Yeah. Ah. Yeah. Yeah. Ooh.
Ire. Ire. Ire, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Bá mi sọ̀rọ̀. Bá mi sọ̀rọ̀.
Inú mi.
Kí ló ṣe ẹ́ nú?
Mi mọ̀.
Mi ò já máa lọ sí Já máa lọ sí hospital.
Mi mọ̀, mi mọ̀. Okay.
Rọ́jú yá, dìde, dìde, dìde.
Ní sùúrù, ní sùúrù.
Dìde,
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Ire, dìde, ire, dìde.
Okay.
Dìde, rọ́jú, rọ́jú, rọ́jú. Dìde, pẹ̀lẹ́, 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 sorry, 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 sorry,
Yeah. Yeah.
Nurse, where is doctor? I've been waiting for her.
Ma, you need to calm down. She will still attend to you.
Okay.
Nurse.
Yes, ma.
How's my friend?
She's fine. Calm down. The doctor is still attending to her. Just see, have a seat here, okay?
Doctor, doctor, báwo la ọ̀rẹ́ mi?
Ní sùúrù. Ah, ah. Ẹ calm down. Congratulations, ọ̀rẹ́ yín ṣẹ̀ṣẹ̀ bímọ.
Ọmọ bíi ti báwo? Ṣé bó bímọ lọ́sẹ̀ tó kọjá?
Ẹ wò, irú ẹ̀ máa ń ṣẹlẹ̀. Ṣẹ́rí, ẹlòmíì lè bí kan léni, kó tún bí mi ní ìjọ kẹta. Ẹlòmíì ẹ̀yìn ọ̀sẹ̀ kan, ìmíì gan tún máa ń jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tó lóyìnbó ń pè ní superfetation nìyẹn. It happens.
Superfetation.
Yeah, ó máa ń ṣẹlẹ̀. So ẹ calm down, tó bá ṣe díẹ̀ sìn, nurse máa pè yín wọlé, ẹ máa lè lọ. Doctor, please, I've been waiting for you.
Congratulations. Thank you, Jesus. Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, mo dúpẹ́ o.
Háyà! Wá bùn jẹ. Bí lẹ́yìn náà ni. Bá a mọ sọ fún wọn tí wọn ò gbọ́. Arákùnrin, iṣẹ́ ló ń wá lọ àbí? Wò mí, wá ₦50 méjì, mú kan nínú ₦50 yìí lọ fi ra súwìtì márùn-ún. Kó o wá fún mẹ́ta níbẹ̀ dà sí títì kó gbìyànjú. Tó wá rí méjì nínú súwìtì tó kù yìí, mú sẹ́nu kó o rún. Wà wá mú wàsó tó kù tó ń jẹ́ ₦50 kó lọ fi ṣe sàárà. Ló bá tán, iṣẹ́ tó ń wá máa bọ́ sí. Àmọ́ tó bá wá bọ́ sí, wo ibi tí mo wà yìí, èmi mo kọ́ lè yí o.
Wèrè ní lóòótọ́. Ah, wèrè ní lóòótọ́.
Gbajúmọ̀ ní bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ ta kú wárápá bá wá sọ, òde ọ̀run ló ti wá o. Ó gbọ́.
Mú ₦50 ra sweet márùn-ún, ìdá mẹ́ta sí títì, kí irun méjì jẹ. Èmi téyín ń dùn. Àti wàá fi 50 nàbí ṣe tọrẹ àná tí gbogbo 150 ló wà lọ́wọ́ mi tí màá fi jẹ. Ẹ jọ.
Àfipà, àfipò, àfipà, àfipò, àfipà.
Mummy, owó ti rè mí o, ó ti rè mí o, èmi máa padà sílé o. Àbá tí mi tá ń wá gan láti jọ ìgàn ṣáárí wọn ni.
As in, repeat ọ̀rọ̀ tó sọ yìí, ó máa ṣe kí ni?
Máa padà sílé.
Wọn ò bí bàbá lákú bàbá ẹ̀ dáadáa. Ikú wa àjọ kú, awẹ́ wa àjọ gbà, ṣé olókè mi lẹ́yìn ọ̀run ni? Ó ṣe òun lẹ́gbọ́n ẹ̀ ni. Àfihàn kọjá síbi kọjá o.
Gbà tó wá jẹ́ ẹ̀gbọ́n mi nǹkan. Àmọ́ ìwọ bá gbọ́n lobìnrin òbí ń burú mọ́ ọmọ.
Ó ti gbàgbé pé class teacher mi ni mo mú dání. Ó yẹ kó ní kí n má play role mi gẹ́gẹ́ bí abiyamọ ni wọ́n bá lò bí burú mọ́mọ́ kí n lajú kalẹ̀ kí n bá yín jẹ́ kẹ́ ra bí ìdún kò sí ní tó jọ.
Ẹ̀yin náà kọ́ lẹ lé wọn bọ́ta ni.
Àwọn ta ni lé ta ni? Ṣé nǹkan tó ń sọ káàkiri nìyẹn? Èmi kọ́ mọ́lé àǹtí ẹ o, èmi kọ́ mọ́lé àǹtí ẹ o, torí tí bá lèmi ní máa wá kiri.
Bẹ́ẹ̀ ni mọ́mì. Ta ló lé wọn bọ́ta? Ta ló wá lé wọn bọ́ta? Tẹ́ ẹ̀ bá burú náà tí mi náà ní sá lọ. Àmọ́ ẹ burú ni.
Ọ̀rẹ́ ló wà níwọ náà wà lẹ́nu ẹ̀yẹ.
Kéré bá mi, mo notice kinní kan lẹ́nu ọjọ́ mẹ́ta wípé òun ronú. Kí ló fà ronú?
Kí ni òtòrò? Ṣé gbogbo nǹkan tó ń ṣe mí kò tó kí n ronú ni?
Kí ló ṣẹlẹ̀ gangan? Bá mi sọ̀rọ̀.
Kí ni ò ṣẹlẹ̀? Nígbà tí mo bí ọmọ méjì tí kò ṣaláìsí, ìkejì mo tún fi ọwọ́ ara mi báyìí mo lọ dump ẹ̀ sílé olówó, ilé chief olówó òkè ni. Àtìgbà tí mo ti drop ọmọ yẹn síbẹ̀ yẹn báyìí ni mi ò ti wà òkè. Mo kò fẹ́ wá gbogbo means tí mo lè ṣe tí máa fi wà pẹ̀lú ọmọ mi ni. Mo fẹ́ tọ́jú ẹ̀ fúnra mi. Mo dẹ̀ ti decide pé ó jẹ́ kí n lọ sínú ilé yẹn kí n lọ wáṣẹ́ ni, kí n ṣàwáwé láti wọnú ibẹ̀.
Ṣé wàá rò pé tó bá lọ bẹ̀ yẹn máa wà easy fún àti wọbẹ̀?
Ó lè máa wà easy, but I don't mind. Anything tí ó bá wù kán ní kí n ṣe, kò bá jẹ́ kí n máa fọlẹ̀, máa sọ fún kí mo wáṣẹ́ wà ní. Any vacancy, me mind.
Ẹ pé bó ṣe fẹ́ ṣe náà nìyẹn tó. Ọlọ́run á fún ẹ ṣe.
Àmì o, nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn.
Ẹ̀hẹ́n, ṣùgbọ́n kí tiẹ̀ tó gbàgbé, ọ̀rọ̀ mọ́mì tó ń wẹ̀ káàkiri, báwo la ṣe fẹ́ ṣe?
Má worry nípa mummy. Èmi tí mò ń sá fún wọn, tèmi yé mi. Tó bá ti tó àsìkò tó yẹ kí n lọ rí wọn, màá lọ rí wọn.
Dúró náà rẹ̀. Wàá máa ní tí ẹ yé ẹ, tí ẹ yé ẹ, tí ẹ jẹ́ kó yé mi náà, kí ló ń ṣẹlẹ̀ gangan náà?
Ah, oníwàhálà o. Mo ní tó bá tásìkò màá lọ rí wọn. Ah.
Ó fi mí lẹ̀ jẹ́ kí má yé mi.
Inú yàrá ẹ̀ lélẹ̀ tó máa lò sí ni. Jọ gbìyànjú kó ṣọmọ jẹ́jẹ́.
Yes, ma.
Mo ti ẹ̀ rí pójú ẹ̀ tutù, ọmọlúwàbí ni ẹ́, rí pójú ẹ̀ tutù, kó ṣọmọ jẹ́jẹ́. Nítorí ó bá wá bíbá ẹnì kan rán o. Ṣó ti yí ẹ?
Mummy, èmi náà ń ṣọmọ bẹ́ẹ̀, ọmọ dáadáa ni mí. Nǹkan tẹ́ bá ti ní kí n ṣe nìkan náà ni mo máa ṣe.
Èmi náà ti rí ẹ pé ó kà mọ́ ọmọ gidi ni ẹ́.
Yes, ma.
Nǹkan kan wà ńbẹ̀ o. Mo ní baby kan. Má dẹ̀ fẹ́ kó bá mi tọ́jú ẹ̀ dáadáa.
Màá bá yín tọ́jú ẹ̀ ju bẹ́ẹ̀ ṣe lérò lọ.
Ah, máa tọ́jú ẹ̀ dáadáa, ẹ má worry.
Inú mi á dẹ̀ dùn. Kò sí problem. Anything tó bá ti fẹ́, feel free láti béèrè lọ́wọ́ mi. Ṣó ti gbọ́? O ní problem kankan. Sórí daddy, wọ́n ṣe ọ̀rọ̀ àwọ̀ yẹn bí mo ṣe sọ̀rọ̀ ẹ fún gẹ́lẹ́ báyìí náà ṣe tẹ́wọ́ gbà ẹ̀. Má hùwàkíwà o. Ṣó ti gbọ́? Torí tó bá lọ bínú sí ẹ̀mí ní láìkẹ́. Ó ti yé ẹ, kò ṣọmọ jẹ́jẹ́ o. Alright, kò feel free.
Yes ma, ẹ ṣé ma.
Mi ní yé ẹ.
Ẹ ṣé gan-an ma. Ah, eh, at last mo ti fá ìwé mi wọnú ilé yìí. Mo ṣe ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ní báyìí. Ẹ lọ gbé báàgì mi.
Lónìí jàrá olówó ńlá wọn ní ké sí mi lọ́rùn. Àṣà burúkú àṣà ké mi lọ́rùn, èyí gbọ́n, èyí mu, èyí mu, èyí. Padà.
Òòṣà, ọ̀rẹ́kùnrin tó jókòó yìí, babaláwo ni o. Babaláwo tó gbọ́fá yánrán yánrán yánrán. Èèyàn gidi ni o. Kódà tẹ́ bá ṣiṣẹ́ ní ọ̀dọ̀ ẹ̀ báyìí, kò ní kódà kò ní ní í lára, kò ní gán yín lára rárá. Wọ́n ti wá ìyá ní wèrè àbó rí.
Ìyá lọ́bẹ̀dẹ̀, gbẹdẹdẹ rẹ̀ dàrọ̀ ọ̀hún, gbẹdẹdẹ rẹ̀ dàrọ̀ ọ̀hún. Èèyàn gidi ló ń wá o. Ẹ kódà babaláwo ni. Èmi mọ̀ ọba wọn babaláwo gidi o. Kí babaláwo mélòó rí títì rẹ̀ já wèrè kà sí mọ́sùkú, babaláwo ló ń wá o. Olúwo ọ̀gá òjò, babaláwo ló ń wá kí èèkan ya wèrè. Wọ́n babaláwo ló jọ jẹun sọ rẹ kó o bá rí wèrè ní títì, kó o bá rí wèrè ní títì, má káànú wọn o.
Èmi káànú eléyìí o.
Ó lè jẹ́ ṣọwọ́ ẹ̀rọ ń wà.
Àwo ó lè jẹ́ kádàrá.
Ó lè jẹ́ kádàrá. Jọ ní kò sọ fún àwọn iṣẹ́ ni o, babaláwo mélòó rí ya wèrè ní títì.
Mo gbọ́ káànú ẹ o.
Ajẹfọ òun wọn náà kó ya wèrè.
Àwọn máa ya wèrè. Àwọn máa ya wèrè.
Ìgbà sẹ́ni ya wèrè. Wo ìgbà padà jọ ni wo wà á rí fún wa ya wèrè.
Nǹkan tí ó yé wa ó pọ̀ ju nǹkan tó yé wa.
Èsì làyé níyà.
Olúwa nìkan ló yé. Bí ilẹ̀ ṣe ṣú, bí ilẹ̀ ṣe mọ́.
Gbajúmọ̀ ló dúró yìí. Gbajúmọ̀ ni mí. Gbogbo àdúgbò yìí tèmi ni.
Kúkú ṣú, bí mọ́lẹ̀ tán, Olúwa nìkan ló yé.
Ìyá àdìẹ̀kú. Ọ̀nà ìyá. Àfipà. Àfipò.
So I'll read the story to you now. After reading, mo máa béèrè àwọn questions lọ́wọ́. O ò dẹ̀ gbọ́dọ̀ má mọ̀. So tí mo bá ti ń kà á sí, kó máa tẹ́tí sílẹ̀, kó máa gbọ́ dáadáa. And I trust you. Okay, so Goke, go and see who is at the door, his mother said from the kitchen. Even without peeping into the kitchen, Goke knew that his mother was in there. The familiar aroma that arose from the kitchen told him. Do you understand that? Mommy ẹ̀ ń se oúnjẹ lọ́wọ́. So the aroma of the, as in the smell of the food. Ìyẹn lásán ti jẹ́ kó mọ̀ pé nǹkan tí mummy òun ń sè. Okay. He perceived the smell of fresh fish and his mouth watered. He imagined himself at the dining table eating eba with the delicious soup. That was how it always went. Vegetable soup with eba. Amala always go with ewedu soup prepared with egusi. Do you understand that paragraph?
Yes.
So, Goke's mom called him to go and check who is at the door. Somebody rang the door. Mummy ẹ̀ ní kó lọ wo ẹni tó wà lẹ́nu ọ̀nà. Kò tí kúrò ńbẹ̀ tó ti mọ̀ pé mummy òun wà ní kitchen. Ó dẹ̀ ti ń gbóòórùn ọbẹ̀ ẹ̀fọ́ rírò tí mummy ẹ̀ sè. You understand it? Because I will ask you questions. Kò dẹ̀ gbọ́dọ̀ má dà mí lóhùn. He hated okra. Kò like, you know okra now. You know the difference between the soups. Vegetable, egusi, ewedu and all that. Okay. So the soup always slipped back into his plate before the morsel reached his mouth. The doorbell sounded again and he ran off to open the door. It was Uncle Ralph. That is Goke's uncle, his father's younger brother. He prostrated himself before his uncle. "Good afternoon, Uncle Ralph." Then Uncle Ralph replied, "Good afternoon, young man." He walked into the living room. Uncle Ralph sat confidently, all smiled and crossed his legs. Do you understand it to this point?
Yes.
What soup was his mommy cooking?
Okra.
The food his mommy was cooking. Vegetable. And kí ni ó imagine pé ó máa fi jẹ?
Ẹ̀bà.
Ẹ̀bà. Good girl.
Géètì wòmí ṣínà, iṣẹ́ tó ń ṣe yóò lè gbé ẹ̀. Á da kó padà sílùú yín. Eégún tó ń bọ́ lé bàbá rẹ kó máa lọ bọ́. Àìjẹ́ bẹ́ẹ̀ ó wẹ̀lẹ́ nànà fọlọ́wọ́.
Ṣínà, kí ló ṣe wá tí wèrè?
Àfi pa ò, àfi pa ò, àfi pò.
Ṣínà bá
Ìwọ ń tiẹ̀, ó gbè fohùn fọlọ́hùn. Ẹrù tí ń bẹ lọ́wọ́ rẹ, ó jí o, ó sì gbé. Àmọ́ bó ṣe dọ́wọ́ rẹ, ó yọ lọ́hùn. Ṣùgbọ́n dá padà nítorí pé ó gbè fohùn fọlọ́hùn ni.
Life is a mystery.
Àfi pa ò, àfi pò, àfi pò, àfi pa ò, àfi pò.
Nǹkan tí ó yé wa ó pọ̀ ju nǹkan tó yé wa lọ.
Àfi pò.
Olúwa nìkan ló yé. Bí ilẹ̀ ṣe ṣú, bí ilẹ̀ ṣe mọ́, bójò bá rọ̀, bóró bá rọ̀, bókùnkùn ṣú, bí mọ́lẹ̀ tán, Olúwa nìkan ló yé.
A máa ń tó gbẹ̀ mọ́ra wọn ní kọ́lọ́run jẹ́ jọra wọn ní o. Kọ́lọ́run ṣàánú wa lẹ́kọ̀ọ́ yìí ni o. Ìyá kò ní ni o. Ẹ wo, ẹ má jẹ́ àfọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ jàre. Bàbá ọmọ gbà ń kọ́. Yóò wá tago mélòó ní ìsìn kan tó toko dé? Ọ̀dà bí wọ́n bá dé, ó ṣeé ṣe kí n rántí ní tẹ̀ rántí ni. Ṣùgbọ́n ẹ bá mi sọ fún, ẹ bá mi tẹ̀ mọ́ wọn létí pé tó ń gbé Adékídẹ́rú jáde o. Bàbá ó jáde, bàbá ó jáde o. Ohun tẹ́yìn ọkàn bá mi ṣe ni pé iye wọn bá ń ta ẹ̀wà ní ẹ bá mi ṣe béèrè fún. Kẹsì bá mi sọ fún ìyá ẹlẹ́kọ̀ọ́ pé kí wọ́n pọ́kọ tí ó pọ̀ o. Nǹkan tí ọkàn ṣẹlẹ̀ ni pé tó bá di bóyá iná ọ̀sẹ̀ tí ń bọ̀ nìní, iná ọ̀sẹ̀ tí ń bọ̀ ń wọ ọjọ́ kan, bóyá ọjọ́ Àlàmísì àbí ìjọ Jímà ni, ń mú ọjọ́ kan, ká mú ọjọ́ kan náà méjèèjì ká fi ṣe ohun tá a ṣe. Ṣùgbọ́n àká ni ọ̀pọ̀ o. Kẹsì sọ fún ìyá ẹlẹ́kọ̀ọ́ ni pé ẹ̀kọ́ tí wọ́n bá pọ́n, kí wọ́n jẹ́ ó tóbi dáadáa, torí mo fẹ́ káwọn èèyàn kan wọ́n jẹun kó kí wọ́n yó ni. Ìtọ́tọ́ àti tsọtí lẹ́kọ̀ọ́ ń pọn wá tí ó pọ̀ ni, èèyàn fọkàn balẹ̀. Ìhun tẹ́yàn kàn ṣe ni pé ẹ bá mi wá ajá balẹ̀ níbẹ̀ ni. Ẹ mọ̀ pé kò sájà balẹ̀ lẹ́kọ̀ọ́ ní àyín, ajá bá mi lọ́wọ́ àyín àyín. Tó ti ọ̀rọ̀ mi ò yé yín nìsín. Wọ́n bá bu ẹmu kọ́ọ̀bù kan báyìí, omi kẹ́ẹ̀gì 6 ni wọ́n fi là á láàrin. Ẹ bá mi ṣètò ilé nìkalẹ̀. Ṣé tọ́tí ni ẹ fi lé nílẹ̀ fún mi? Ń kọ́ tiwa tí ó kódà ẹlòmíì ọmọ títọ́ báyìí yóò jà kàrà, nígbà bá jà kàrà tẹ́ báyìí kò ní mọ̀ gbà tí ó máa fa kàrà bójú lọlé. Ẹ jẹun, ẹ jẹun. Ẹ̀yin bàbá bàbá, ẹ dákun, ẹ bá mi tẹ̀ mọ́ wọn létí o. Ẹ bá mi tẹ̀ mọ́ wọn létí. Gbogbo ètò tó bá yẹ kí wọ́n ṣe kí wọ́n máa ṣe lẹ̀. Adékúdẹrẹ́ ó jáde o. Lọ́sẹ̀ tí ń bọ̀ Adékúdẹrẹ́ ó jáde o. Wọ́n fẹ́ gbégún bàbá mi jáde. Kò ju báyìí ní lọ. Ẹ jẹun, ẹ jẹun, ẹ jẹun. Yìí máa fi nǹkan ránṣẹ́ bó bá dọ̀sẹ̀ tí ń bọ̀, bàbá alẹ́ á máa yanjú ara wa. Màámi, ẹ má bínú. Ṣe rí ohun tí ó ṣe mí dáadáa tí ó kàn yín, Ọlọ́run jẹ́ ó ṣe yín. Èyí tí ó sì ṣe mí láburú tí ó kángun sí ọ̀dọ̀ yín, kọ́lọ́run má jẹ́ àárí ni.
Àwọn Ọlọ́run tí ń jẹun rí kí la rí gbọ́.
Dáadáa náà ni ayọ̀ abara tíntín ni. Ṣe rí ẹnìkan ní ó jẹ́ fún mi. Ó ní kí n lọ sí ọ̀dọ̀ wa lọ́hùn, kí n lọ ṣe nǹkan kan ní. Ṣé ẹ sì mọ̀ pé níbi táyé dé nìsín kò sí ohun tẹ́ ṣe, kódà bẹ́ẹ̀ yẹn bá yàgbẹ́ lásán bí ẹ̀ bá lówó lápò, ìgbẹ́ ènìyàn ní jáde lẹ́rọ̀.
Ìyẹn ti ṣù.
Ilé ni wọ́n wò pé nínú owó oṣù mi, kẹ́ bá mi wá bó tẹ̀ jẹ́ ìdajì iná rẹ̀ ní sáré lọ fi yanjú kínní ni. Lọ́ba tán kò jù bẹ́ẹ̀ ni lọ. Bó bá sì di parí oṣù ẹ̀ kàn kó ìdajì tó kù lé mi lọ́wọ́ ni.
Jọ̀ọ́ torí Ọlọ́run, ìgbà wo ló sì fún ẹ lówó oṣù náà? Kò ń ṣe last week ló gbowó oṣù ni. Kí ni déètì ẹ̀ ní?
Ojúmọ́ àti bàbá wo nísìn, ojúmọ́ oṣù máa ti di ṣé méje àbí mẹ́jọ kọ́ ló dà lé ní nísìn. Oṣù ti bẹ̀rẹ̀ náà ní ibi ìṣẹ́jú mélòó ló fi tẹ́. Tẹ bá sì wo tẹ iye tẹ́ ṣe fún mi ní oṣù tó kọjá lọ, ọ̀nà pọ̀ ni. Ṣé o pé tá a bá ń lọ bìkẹ́ nísìn, ibi tá àkọ́kọ́ tá ibi tá àkọ́kọ́ yà sí ibi tá a lọ ni ká tó bẹ̀rẹ̀ sí mú ibi tá a ń lọ pọ̀n. So owó tẹ wá fún mi nì, ibi tí ì ń lọ ni mo kọ́kọ́ nẹ sí nẹ́. Ṣé ibi tí ń lọ gẹ́gẹ́ lòun lè tí mo wá bá yín fún yìí, kẹ́ dákun kẹ́ ṣàánú mi.
Jọ̀ọ́ torí Ọlọ́run, kí ló fẹ́ fi ṣe o?
Ṣé rí ó ní eégún kan tí ń bẹ nílé wa, Adékídẹ́rú ní jẹ́. Ah bàbá mi kárí lọ́hùn. Ṣé rí bẹ́ẹ̀gùn ní bá jáde, bó bá súre fún yín nísìn nísìn nísìn, ẹ lè lóyún kẹ́ bímọ lọ́la.
Ọlágbára gan ni o. Eléyìí ni wọ́n wá jẹ́ fún mi pé kí n lọ fún baba lóúnjẹ o. Mo sì ti pè wọ́n lé, wọ́n bá mi rẹ̀ wà táfi díkà. Mo sì ti wọ́n bọ́ pé wọ́n sọ fún yẹn lẹ́kọ̀ọ́ náà kí wọ́n pọ̀kọ́ lẹ̀. Ọtí ni lèmi ọ̀kẹ́ rà dání ní àyín, èyí tó bá kù lọ́hùn nílẹ̀ máa sanwó rẹ̀ fún wọn lọ́hùn.
Ṣọ́nrán ti ra búrẹ́dì sí?
Èyí kò jẹ búrẹ́dì.
Orí ẹ̀ ò pè. Torí ẹ̀ bá pè ní, ṣọ́ọ̀ṣì wà ńlẹ̀, o ò lọ sàǹdá mẹ́wàá ńbẹ̀. Mọ́ṣáláṣí wà ńlẹ̀, o ò kówó lọ síbẹ̀. Ilé àwọn ọmọ aláìníyàá wà ńlẹ̀, o ò lè ṣe, o ò lọ ṣèrànlọ́wọ́ ńbẹ̀. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, o wá ń béèrè owó òṣì kan lọ́wọ́ mi. Tóṣù ò bá parí, o ò lè gba anything. Òótọ́ ni mo sọ fún ẹ.
Màámi, ẹ dákun, ẹ wò ó. Ìjọba lẹ̀mí ni.
Ṣọ́ ní kó máa fi nǹkan ó fẹ́ fi kó dọ̀bálẹ̀ fún mi ni. Ó ti parí ẹbí sọ.
Ẹ dákun, ẹ má jẹun parẹ́.
Jọ kó sí lọ. Ẹ máa rí nǹkan. Máa lọ, mo ní kó máa ṣé lójú tí mo dì í tí bá là ó máa dè ṣú o.
Màdàmú, ẹ ti dákun, ó lè máa ní wọlé.
Tó bá tún dárúkọ mi wò, iná máa pa ẹ́ bẹ́ẹ̀. Kí ló ó yẹ kó ṣí kó jáde fún mi.
Màámi, ẹ ti dákun, ẹ ṣàánú mi, ó lè máa ní wọlé wá lóru.
Máa wá wọn yẹ ẹ lọ sí ìlú yìí, ó dàbí porí ẹ ò pè. Jẹ́ kí n lajú kí n tún bá ẹ. Ojú tí mo dì yìí, jẹ́ kí n là kí n bá ẹ.
Ọ̀dà tẹ̀lé bá mi sọ fọ́gà tó bá dé bóyá òun tẹ̀lé rí nǹkan fún mi, ẹ dákun.
O ò mọ fóònù kó pè, kó pè níbi iṣẹ́ tó wà.
Wọ́n ní gbé nọ́mbà mi náà ni.
Jẹ́ kúrò. Ah, kí ló máa ń ṣe ẹnu tó lọ́pọlọ náà?
Má bínú, àsìkò tí mo wá nígbà padà wá, ẹ má bínú, ẹ dákun, kẹ́ lè mọ̀ pé ó ṣe kókó sí mi ní.
Àsìkò tó wá orí ẹ̀ ò pé ń gbà yìí.
Life is a mystery, mystery, yeah. Ah, yeah, yeah. Nǹkan tí ó yé wa ó pọ̀ ju nǹkan tó yé wa lọ. Oh, oh, oh. Olúwa nìkan ló yé. Yeah. Bí ilẹ̀ ṣe ṣú, bí ilẹ̀ ṣe mọ́, bójò bá rọ̀, bóró bá rọ̀, bókùnkùn ṣú, bí mọ́lẹ̀ tán, Olúwa nìkan ló yé. Àdìtú láyé nínú ayé yìí o, má sáré kọjá ju kádàrá lọ, ohun ọwọ́ mi ò tó máa fi gángan fà á.
Ayé o. Ayé o, ẹ káàbọ̀. Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Káàbọ̀. Káàbọ̀.
Tàmílọ́rẹ̀ o.
Ṣé dáadáa ló dé?
Àlàáfíà ni. Olúwa ṣeun o. Olúwa ṣeun o. Olúwa ṣeun o. Tàmílọ́rẹ̀ ti dé o.
Ẹ yá mà.
Agbóríire o. Dájú
Dájú àgbóríire náà, àgbóríire náà.
Don't you get my friend? Ah, maybe ní ká máa sùn ní ọ̀pọ̀lọpọ̀.
Ẹ kú oríire o, dádì mọ́mí o, ẹ kú oríire o. Tàmílọ́rẹ̀ ń tó bá bá mú bọ̀ kó mú tẹ̀mí wá fẹ́mi níta ń bí o.
Mo kí n wo program tó ń ṣe, ó láì kó máa tẹ fóònù. Ó rí pé program yìí ó make sense gan.
Okay.
Ní
That's very lovely o.
Kọ́ lára program
Ah, very, very interesting. Girl. Ah, mama, oh, guess ẹni tí mo bá sọ̀rọ̀ tán sìn.
Mm, Ta nìyẹn?
Tìmílẹ́yìn. Ọ̀rẹ́ mi tó wà l'Amẹ́ríkà.
Ah, Uncle Tìmílẹ́yìn.
Yes, bó ṣe pè mí nìyẹn, ó lóun bọ̀ nílé.
Ah, nǹkan tó dáa nìyẹn. Ó dáa láti bí 20 years.
Láti bí 20 years.
Ó wà òkè. Ṣé mo yí pé ilé làbọ̀ sí mi oko? Kò sí nǹkan téèyàn lè ṣe ní ìlú òyìnbó náà, kéèyàn wálé náà ni.
Yes.
Àbí?
You're right.
Daddy, Ẹ jọ̀ọ́, ta ní Tìmílẹ́yìn tẹ́ máa ń sọ̀rọ̀ nípa yín?
Yes, dear.
Oh, Tìmílẹ́yìn, a very good friend of mine. Ẹ ó ti kúrò nílùú yìí, ó ti tó 20 years now.
Wow. Mo lè wait láti rí wọn náà ni mo yẹn.
Ẹ jọra yín náà bákan bákan. Ó kàn jẹ́ ó kàn ní BS tó pọ̀ ní ìwọ náà ní irùngbọ̀n díẹ̀. Ẹ jọra yín.
Daddy, daddy.
That's good.
Very funny man.
Tamilọ́rẹ̀, sórí tán bá ń gun ẹṣin inú mi, onítọ̀hún ò ní kọsẹ̀. You know why? Because ó jẹ́ kí owó wa kó fùnà. Arán ẹ léèwé, ò dojú tì wá, ó ka àkàyege. In fact, inú mi ń dùn, mi ò ní purọ́ fún ẹ. Wọ́n dẹ̀ ní lẹ́yìn ìwé kẹ́ni, iṣẹ́ ló kù. Òun lèmi àti ẹ̀ wá ń rò wípé, ah, báwo lọmọdé ṣe fẹ́ ṣiṣẹ́? Àwa rò wípé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi, ó ṣàmọ̀ ọ̀rẹ́ mi dáadáa, Alhaji ẹni Ọlọ́run.
Oh, yes.
Ẹ̀hẹ́n. Ibẹ̀ ni mo ti fẹ́ kó lọ máa ṣiṣẹ́. Ṣùgbọ́n ìyá ẹ̀ wá pè mí sákìyèsí wípé èmi gan ti dàgbà. Èyí tó máa lọ máa fi ṣiṣẹ́ lọ́dọ̀ ọ̀rẹ́ mi, why tí mi ò jẹ́ kó mójútó iṣẹ́ mi? Ibẹ̀ ni iye tèmi náà ti sọ wípé, ah, tóótọ́ mà ní, àbí a máa fọ̀nà wọ́n, ah, báyìí ló ṣe máa rìn, báyìí ló ṣe máa gbà. So a ti wá change mind wa. Kò lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi mọ́. Ó máa lọ head ilé iṣẹ́ mi. Gbogbo ibi tí ní ilé iṣẹ́ sí, wàá máa monitor ẹ̀. Nǹkan tá a conclude ní alẹ́ àná nìyẹn.
Thank you, Daddy. Thank you, Mommy.
Wo gbogbo ọ̀rọ̀ tí bàbá ẹ̀ sọ tòótọ́ ni. Bàbá ẹ̀ ti dàgbà. A dẹ̀ nílò ẹni tó máa mójútó iléeṣẹ́ wọn. Ṣùgbọ́n o, má wàá yọ ayọ̀ bàbá mi lónìí iléeṣẹ́ o. Tó o bá ti débẹ̀, jẹ́ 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 báyìí, òun ni kò máa ṣe. Tó bá padà wá mú ròyìn wá bá mi, ẹ wípé ẹ ọmọ yín o, ẹ ìṣe bàbá mi ló ní iṣẹ́ ló ń ṣe. Ah, Tamilọ́rẹ, ṣé o mọ̀ pé ọ̀bẹ ta fi gbẹ́ ère ìbejì? Ọ̀bẹ náà a lè fi gé lápá, a lè fi gé lẹ́sẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé kò ṣe jẹ́ jẹ́ jẹ́.
Òun kò tẹ̀ ní disappoint wa.
Bẹ́ẹ̀ni, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan.
Ẹ
Daddy, thank you so very much. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú ìtọ́jú mi títí mo fi dé ibí báyìí. Mo gbàdúrà pé oúnjẹ ọmọ á jiná fún yín jẹ.
Àmín.
Ṣé mo yín àgbà náà lẹ sọ wípé ẹni tó bá bí ni òun là ń jọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
So mi ò ní disappoint yín rárá. Mo kàn máa nílò kan látọ̀dọ̀ yín, daddy àti mummy.
bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kẹ́ ẹ máa tọ́ mi sọ́nà. Mo dẹ̀ ṣèlérí fún yín pé bí ẹ bá ṣe ń tọ́ mi sọ́nà, bẹ́ẹ̀ náà ni màá máa tọ̀ gẹ́gẹ́ bí ọmọ rere.
Káre.
Nǹkan kékeré nìyẹn. The reason tá a fi sọ pé kó lọ head ilé iṣẹ́ wa, òun ni wípé wọ́n ní òòṣà téèyàn bá ń ṣe tó bá fi wọn ọmọ ẹ̀, ó máa parun ni.
Bẹ́ẹ̀ni. Ó máa parun ni o, ó máa parun ni.
A wá fẹ́ fi ẹ́ síbẹ̀ nìyẹn. A mọ bí ta bá ilé iṣẹ́ wa dé. So mi ò ní fẹ́ kó disappoint wa. Ibi tá a bá dé yìí, bó ṣe máa gbòòrò jù bẹ́ẹ̀ lọ ni mo expect from you. So lo ìwé tó kà láti rí i pé o sún síwájú. O ò ní ṣìṣe o.
Àmín, àmín,
Lágbára Ọlọ́run, o ò ní pawọ́ àìsàn, ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀, o ò ní jọra ẹ lójú.
àmín, àmín.
Nǹkan tí ó yé wa ó pọ̀ ju nǹkan tó yé wa lọ. Olúwa nìkan ló yé.
Ọ̀rọ̀ marriage tó mẹ́nu bà yẹn lágbára gan. Ǹjẹ́ o mọ̀ pé ìgbà tí mo ti dé America, marriage mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti ṣe. Kò dẹ̀ sí èyí tó lóyún. Tí first wife mi yẹn, mo ti kọ́kọ́ ń wò pé bóyá òun ní nǹkan ṣe, àwa jà. So ó dẹ̀ lọ. Ìgbà tí mo sì wò pé kí n lọ bẹ́ẹ̀ tí máa dé bẹ̀, ó ti wà nínú oyún. Ó ti lóyún fẹ́ lómi. Ẹ̀kejì bẹ́ẹ̀ ó lọ náà. Ayẹn àti ẹ̀jà. Àkànwọ́ ní pé kí wọ́n máa lóyún lọ tiẹ̀. Kò lọ́dún kan délẹ̀ tí ó fi lóyún, tí mo kọ́ pé ó lóyún tó dẹ̀ bímọ. Tó fi dórí ẹlẹ́kẹta. So mo ṣe wò pé ìgbà tí mo ṣe wà ní Nàìjíríà, àwọn èèyàn lóyún fún mi tó ń ba oyún jẹ́ ṣe gbogbo ẹ̀. Bóyá atẹ́gùn ò bá mi lára mu láti fún yàn lóyún. Wọ́n dẹ̀ wò medically, wọ́n ní mo wà okay. Nǹkan tó ń yà lẹ́nu nìyẹn. I'm 100% okay. So I don't know what the problem is.
Tìmílẹ́yìn, I don't think that should be a problem.
It is. Obìnrin mẹ́ta mo ti fẹ́.
Ṣé o ṣáà mọ̀ pé ọ̀rẹ́ tó ní náà, I'm a medical doctor. So let me run one or two tests fún ẹ as well. Then tí result bá jáde, from there I mọ̀ the next thing to do. See, máa yẹ o ṣe problem now. Ṣé is that why tó kàn look dull?
Wọ́n kò tì mí lẹ́yìn. Ẹ kú ìjókòó.
Ah, ìyàwó mi.
Ẹ má bínú, tí yín náà ni mò ń ṣe lọ́wọ́. Tí bá ṣe tán, màá gbé nǹkan tí mo ṣe wá fún yín.
Ah, kò sí
Ẹ jọ̀ọ́, mo jẹ́rìí nǹkan tẹ́ mú bọ̀. Ẹ má ti pè tán.
Kò sí wàhálà.
Ẹ kú ìjókòó.
Pẹ̀lẹ́. So, kò sí problem, kò sí problem.
Life is a mystery, mystery, yeah.
Ah, babe, kò funny now. Why tó yín rẹ́rìn?
Kò funny, but it's kind of funny. But anyway, ṣá. Báwo ni?
I'm fine, I'm fine.
Mo ní nǹkan láti discuss pẹ̀lú ẹ o.
Yeah. Okay. I'm all ears, mo ń gbọ́.
Lánàá, Daddy pè mí.
Okay.
Ẹ̀rù kọ́kọ́ bà mí, all those parents kind of, I want to have a talk with you.
I understand.
So, but I was so glad because wọ́n sọ fún mi pé àwọn fẹ́ kí n lọ head company wọn.
Babe, are you for real?
I'm so serious, like I'm not joking eh.
So you mean you be heading your dad's company?
Yes.
Wow, I'm so happy for you.
Thank you.
Oh, you know what? This calls for celebration.
Like a very big one.
Big celebration.
But before that, mo fẹ́ kó wá lọ meet some parents mi. Mo really fẹ́ kó wá lọ meet wọn. Because bá ṣe máa ń ríra in public places, it's not so good.
Mo mọ̀ pé nǹkan tó sọ èmi náà ti ń rò tẹ́lẹ̀ bọ̀.
Okay.
You know what?
What?
That's fine, that's fine. Mo ti gbọ́ bọ́. So ìgbà wo ni ìyẹn máa jẹ́ báyìí?
Right now mo ò tí lè sọ, but mo máa try láti read mood wọn.
Okay.
So when they're in good mood, like my own parents wọ́n máa fẹ́ form hard sometimes.
Okay. I understand.
So when they're in good mood, ṣá, máa jẹ́ kó mọ̀ so you can come over and see me.
Okay. No, so if that is that's fine.
All right.
Ah, why are you not drinking?
Ọ̀rọ̀ Olúwa tèmi nìkan ṣoṣo, ikú ló lè gbàṣọ lára ewúrẹ́.
Tìmílẹ́yìn.
Yeah.
Result test tí a run. You can see you are medically okay.
I am. I am. Like 90, 98.7.
Yes. 90. Oh, ṣorí pò wá okay.
Okay.
But ní ilẹ̀ Yorùbá tiwa tí ọ̀rọ̀ bá rí báyìí, ó ní àwọn ìgbésẹ̀ téèyàn tó máa ń gbé. Yes. Tó bá di ní ọ̀la, àjọ débi kan.
But ìwọ náà ti confirm mi wà okay, kí ni mo tún fẹ́ ṣe?
Tìmílẹ́yìn. I just said it. Medically you are okay.
So, where are we going again?
Notwithstanding, ṣé o mọ̀ wípé medically ni? Do you understand? Nílẹ̀ Yorùbá, ó ní àwọn ìgbésẹ̀ tí wọ́n máa ń gbé tí nǹkan bá ti rí bẹ́ẹ̀ yẹn, so jẹ́ ká gbé ìgbésẹ̀ yẹn. Don't worry, don't just bother yourself about that.
Okay.
So, that reminds me. Mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀, but it skipped my mind, I don't know. Bóyá later.
Hello ọkọ mi. Olúwa fàdùn sáyé mi. Àbúrò ẹ̀ ń kọ́? Ah, ẹ pẹ̀lẹ́, fi sí spíkà kó máa gbọ́. Báwo ni iṣẹ́ wà pa? Báwo ni school yín, ṣé kò sí wàhálà? Ah, Ọlọ́run á bá mi dúró tì yín o. Ẹ máa ráàánú Ọlọ́run gbà o. Ẹ ẹ̀ ní sìnrìn o. Gbogbo nǹkan tẹ̀lé lọ kọ́ ó máa yé yín, ó máa wúlò fún yín, ó máa wúlò fún orílẹ̀-èdè. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àròyìn gan ti ń sọ mí. Ẹ máa wá wò yín títí ọ̀túnla màá wá. Dádì yín dẹ̀ ti fún mi lówó kan pé kí n fún yín. Tí bá ti ń bọ̀ àtàwọn nǹkan tí mo ní, ẹ máa bá yín mú bọ̀. Ok, brọ́dà yín, ah, ó ti tẹ̀lé dáàdì ẹ̀ jáde. Ok, ẹ má wọrí, ẹ máa rí mi lọ́tùnla ṣá. Èmi gan miss yín. Àbí o, ẹ ṣé ọkọ mi. Ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o.
Mo tiẹ̀ trust yín. Okay, màá tún máa pè yín. Ah, àwọn ọmọ ìṣá, wọ́n ti miss mummy wọn.
Ìwọ ni mo yàn, ìwọ ni mo fẹ́ láyé mi. Báṣẹ́lá no dey call respect. Responsible man
Sit down, sit down.
Daddy, Mommy, this is Ọ̀rẹ́olúwa. Àfẹ́sọ́nà mi. Àfẹ́sọ́nà mi.
Àfẹ́sọ́nà ẹ̀.
Àfẹ́sọ́nà mi, sir.
Àfẹ́sọ́nà.
Ah, àfẹ́sọ́nà. Mi ò ní network. How are you, young man?
I'm fine, sir.
Mo ń ṣẹ́jú pẹ́kípẹ́kí. Tẹ́ bá fẹ́ gbà àwọn ẹ̀bà, ẹ máa ṣẹ́jú pẹ́kípẹ́kí.
Ó máa ń ṣojú àánú
Orí bẹ́ẹ̀, daddy. Orí bẹ́ẹ̀, daddy.
Kí lorúkọ títí ẹ?
Ọ̀rẹ́olúwa ni, sir.
Oh, what a beautiful name. Ọ̀rẹ́ Olúwa. Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Abẹ́òkúta ni, sir.
Ọmọ Abẹ́òkúta.
Abẹ́òkúta wa ń bí báyìí.
Bẹ́ẹ̀ ni.
Daddy, Ìlú tó dáa ló ti wá.
Ìlú tó dáa. Ah. Ó ṣáà ń pàṣẹ ṣá.
Yes.
Iṣẹ́ wo ni rẹ ń ṣe?
Actually, civil ni mo read ní school, but engineer ni mí.
Oh, engineer ni ẹ́.
Bẹ́ẹ̀ ni, sir.
Ibo ló ti wá pàdé òdòdó tó fẹ́ wá mú nílé mi?
Ní ìgbà tá à ń serve ní 2 years back, so òun la pàdé. Ǹdẹ̀ tí n bá sọ ti pẹ́ pé à, mo fẹ́ meet mọ́, mo fẹ́ meet mọ́, bá rò pé okay, ká kúkú máa bọ̀ ní èní, sir.
Ló bá tẹnu mọ́ lára, ìgbín ẹ̀ tẹnu mọ́gi. Àbí?
Bẹ́ẹ̀ ni, sir.
Ó ṣáà fẹ́, ó dà.
Ọ̀rọ̀ àwọn ọmọ yìí. School la rán wọn o. Ẹ̀rẹ́ mi rí school náà ti ń pàdé.
It's alright, sir. Ó ṣáà rí dáadáa.
Yes, sir.
Ó rí pé ohun ẹ̀ ló ṣe tẹ̀lé wá lé wa. Ó dẹ̀ rí pé kò sápá lára ẹ̀.
At all, sir.
Stainless ni o.
Bẹ́ẹ̀ni.
Ẹ́ Anyway, àtẹ̀ tí ì fún ẹ.
Ẹ bó ṣe ń lọ tó ń glitter.
Ó dìgbà táwọn mummy ẹ bá dé.
Bẹ́ẹ̀ni.
It's alright. Iṣẹ́ wo tẹ̀ ni daddy ń ṣe?
Medical doctor ni, sir.
That's good. That's good.
Ó dà bẹ́ẹ̀. Kí tẹ̀lé orúkọ ilé nǹkan náà?
Ọ̀rẹ́olúwa.
Ọ̀rẹ́ Olúwa. Jọ, ṣé o rí ọmọ yìí dáadáa?
Bẹ́ẹ̀ni.
O rí dáadáa? Ṣé o fẹ́ fẹ́ ni?
Ológo.
Àbí o kàn fẹ́ yàn lọ́rẹ̀ẹ́ lásán?
Mummy, mo ṣetán àti fẹ́ ni. In fact, tẹ bá ní kí n mú mummy àti daddy wá sí ibí báyìí nísinsìnyí, mo ṣetán àti kó wọn wá.
Ìsinsìnyí kan, ó ṣe gbèrú kó máa gbé lọ.
Bóyá ń ká mi lára
Ó ká lára ni daddy. Ó ká lára ni.
Dákẹ́ ẹnu ẹ. Àti ìfàlẹ́ ẹ lọ. Kí ló ń ṣe wọ?
Ara òun náà ò balẹ̀ àbẹ́rẹ́ bó ṣe ń gbọ̀n.
Kí lọ́wọ́ ẹ ń wá lẹ́yìn ẹ̀?
Àwa náà ti ṣerú ẹ̀ rí.
It's alright. Ẹ à ní kẹ́tí kérò wa. Nǹkan tí nǹkan fẹ́ látọwọ́ ẹni, fẹ́ rí daddy àti mummy ẹ̀. Ká fọ̀rọ̀ jómi tó rọrọ̀.
Bẹ́ẹ̀ni.
Àbí kò yẹ? So tí daddy àti mummy bá ti wá wá, àṣẹ wa mọ what next to do.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tí wọ́n ń bóyín látàárọ̀?
Inú ẹ̀kọ́ ń dùn tó lówó lọ.
Ẹ́ kí ni? Ah, ẹ̀rín rèé.
Àfi sùúrù.
Ṣé wọ́n ló ń pa bí ọtí báyìí? Ẹ́
Ẹni pé láti bí ọjọ́ 3 ọkùnrin rẹ̀ ṣìn ṣìn ní.
Ṣìn It's alright, it's alright. Ọlọ́run á wo ẹ̀yin méjèèjì.
Àmín, sir.
Àtó ní gbé yín ṣubú.
Àmín, sir.
Ẹ máa pàdé aláàánú. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí.
Àmín, sir. Àmín, sir.
Ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀.
Àmín, sir.
It is well, it is well.
Yes, sir.
Ọ̀rẹ́ Olúwa. Kẹ́ni. Ìfẹ́ làwa fi ń bára wa lò.
Bẹ́ẹ̀ ni o.
So a fẹ́ gbèfẹ́ wọlé.
Oh,
Ó ṣáà mọ nǹkan tí àlejò ẹ máa jẹ.
As usual.
Ẹ ṣe lálejò. Kí ló fẹ́ jẹ?
Ah, anything.
Ẹ ọ ti gbọ́. Bẹ̀rẹ̀ sí ní practice wọ́n yẹn ṣe oúnjẹ fún pẹ̀lú. Èmi àti ayé ń gbé ní wọlé. Ẹ̀wọ̀n tó ìfẹ́ làwa fi bára wa lò.
Kí ló fẹ́ jẹ?
Anything.
Oh, anything is nothing here. So you better mention what you want to eat.
Okay. Give me juice.
Juice.
Okay, juice bread.
Okay, I'll be back.
Ogun ṣe wá ń lé arákùnrin yìí báyìí. Wòmí, aya rẹ̀ ń kọ́? Báyìí, ọmọ rẹ̀ ń kọ́? Bí mo ti ń wọ̀ yìí, ó ti láya, kódà ó ti bímọ pẹ̀lú.
What is he saying?
Wòmí, ẹ̀yìn èjì èjì lẹ́yẹlé ń bí tiẹ̀, ọbọ̀kùnrin ó sì bóbìnrin pẹ̀lú. Wá wo, Wọ́n dijọ́ tó bá fojú rí ìyàwó ẹ̀ báyìí kí ilé ayé ẹ̀ tó lè rojú. Bí ọ̀bá rí, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Bàbá, kí la máa wá ṣe báyìí?
Ẹ̀yìn ẹbọ kárìíra láàrú. Tá a bá ti wá ṣètùtù yìí, àtòun àtaya àtọmọ rẹ̀ wọn ò ríra wọn. Àmọ́ tó bá wá kọ̀ tí ò ṣe bẹ́ẹ̀, kó fẹ́yàwó ogún, kò sí ìtí ó dúró, kódà kò lè lọ́mọ.
Ẹbọ àtútù yẹn, èló ló máa wá cost wa?
Yóò ná yín bíi 3,000.
I'm not wasting a dime here.
Ẹ̀yìn, kí ni ọ̀rẹ́ rẹ ń sọ?
Gbogbo tó ń sọ, ó ní tẹ́ ń sọ, ó lóòótọ́ ọ̀rọ̀.
Ọ̀dà.
Tìmílẹ́yìn, tá a bá kúrò níbí, nǹkan kan wà tí mo fẹ́ sọ fún ẹ. Ṣé you understand? Tìmílẹ́yìn, wọ́n pé nígbà tá a máa kúrò lọ́dọ̀ bàbá lẹ́ẹ̀kan, mo ní máa san kọ́kọ́ fún ẹ.
Kí ni nǹkan sọ?
Ọ̀rẹ́ Olúwa. Ọ̀rẹ́ Olúwa.
Sir.
Kí ló ń ṣe bẹ́ẹ̀?
Uncle, ẹ káàsán sir.
Báwo ni?
That. Mo ti máa ń sọ fún times without number wípé kó má máa pe ọ̀rẹ́ mi ní uncle.
Èyí fi yẹn lẹ̀, uncle ẹ̀ ni mo jẹ́. Mi ò ń ṣe bàbá ẹ̀, èwo ni kó má pè mí ní uncle mọ́, kí ló fẹ́ pè mí? Nítorí pé Nàìjíríà yìí ti máa ń kà sí orin big daddy, small daddy, kìíní kan, uncle uncle jẹ́.
Well, èmi tí mo ní kó má pè é lọ́nkú, tèmi yé mi.
Ó ti yé mi.
Ó ṣàrántí ire bá mi.
Oh.
Ire bá mi.
Ire bá mi. Ah, ìyá ti wà nílé ọkọ ẹ.
Well, o lè rántí time kan tí ẹjọ́ wá sọ́dọ̀ mi tó ló fẹ́ àbúrò.
Ṣé ó yẹ kó máa sọ yẹn lójú
Jẹ́ kí n sọ, ó ní reason. Yes.
Ẹ ṣe bó dẹ̀ ti ṣe, ó ti bá tiẹ̀ lọ.
Èmi ò ṣe oyún gbà yẹn.
Kí ló dé?
Yes. Oyún ìgbà yẹn òun.
Gbọ́n ló bẹ̀rẹ̀ sí ní ṣe sọ kọ́tọ̀kọ́tọ̀ lẹ́nu, báwo ló ṣe máa jóyún, kí ló fi jọra wọn?
Alright, èmi sọ fún Irébámi point blank wípé kó má ṣe oyún yẹn time yẹn. Tó bá ṣe, ó máa kú ni.
Are you saying this is my boy?
Of course, it's your son.
So, báwo wá ni ó sì di pé ọmọ Irébámi o, I don't understand.
Ó dọ́dọ̀ mi àbí? Later, màmá ṣàlàyé yẹn fún kúlẹ̀kúlẹ̀.
Sorry, Daddy. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ mean pé dad mi ni uncle.
Stop it. He is your biological father.
No, I may be the biological father, but you are the daddy. Ẹ tó bá tọ́ ọmọ ni daddy.
Anyhow.
You are the dad.
Yes. Mo accept nítorí pé ọmọ ẹ náà ọmọ mi ni. Yes.
He is my son.
He is your son.
But Daddy, kí ló tẹ̀ yìí sọ fún mi tipẹ́ tó yẹ pé ìsìn lẹ́ ń sọ?
But èèyàn tí èèyàn bá rí èèyàn máa introduce yàn sí. Ó ṣẹ̀ṣẹ̀ dé Nàìjíríà náà ni.
Nínú ayé yìí o, má sáré kọjá ju
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ máa, nǹkan tó wà lọ́wọ́ yín ni mo fẹ́ gbà.
Kí ni nǹkan tó wà lọ́wọ́?
Aṣọ iyì mi ni.
Ó mà, mi ò mọ bó ṣe ń ṣe ẹ́ o. Ṣé kò rẹ̀?
Rárá sà.
Aṣọ yìí ò sí lọ́wọ́ títí wa o.
Ah.
Bẹ́ẹ̀ni.
Daddy, aṣọ yìí mi wà lọ́wọ́ yín.
Aṣọ yìí ò sí lọ́wọ́ wa, arábìnrin.
Ó wà lọ́wọ́ yín.
Wo bí, wo bí, wo bí. Ó dẹ̀ ń pariwo aṣọ yìí mi ni, aṣọ yìí mi ni. Nígbà táwa kó owó, tá a bọ́ sọ́jà, tá a raṣọ, tá a mú wálé. Ta ní aṣọ tí a fẹ́ lò níjọ́ nǹkan ẹ̀yẹ wa, òun ni ìwọ wádìí onáṣọ yìí ẹ̀kọ́ bẹ́ẹ̀ gbé. Wáṣọ ẹ lọ síwájú o.
Èmi ni mo láṣọ yìí.
Níjọ́ wo nìyẹn?
Tèmi ni mọ́mì.
Anáwọ̀ la laṣọ.
Tèmi ni.
Mo ní tiwa ní.
Tèmi ni.
Life is a mystery, mystery, yeah.
Ṣé pé àlá ni mò ń lá látẹ̀kọ́? Ṣé wá ṣe é ṣe kí wọ́n lọ sọ fún wọn nínú ilé pé aṣọ iyì mi wà lọ́wọ́ wọn, àbí kí n lọ rọ́rọ́ àlá yẹn fún wọn wípé kó bá mi mú aṣọ iyì mi?
Olúwa nìkan ló yé. Àdìtú láyé.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin daddy wa àti mummy wa. Uncle, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo dúpẹ́ pé aránṣẹ́ sí ẹ̀dẹ̀ jẹ́ wa. Àjọṣe wa ò ní bàjẹ́. Ọlọ́run á máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Aláàánú kò ní jìnnà sí wa. Èmi ni mo sọ pé mo fẹ́ rí yín lórí ọmọ yín àtọmọ mi.
Tìmílẹ́yìn. Doctor.
Kí ló ṣẹlẹ̀? Ṣé ó mọ wọn ni?
Daddy, mo mọ̀ wọ́n. Kí lẹ wá ṣe ń bí?
Ẹ jẹ́ ká dúpẹ́ fọ́lọ́run. A ní láti dúpẹ́ fọ́lọ́run with this situation. Ṣé ẹ rí Irébámi tí ẹ rí tó jókòó yìí? Ó ní ìyá ọ̀rẹ́ Olúwa. And at the same time, ọ̀rẹ́ mi òun ni bàbá ọ̀rẹ́ Olúwa.
Life is a mystery, mystery.
Ǹjẹ́ òun kò mọ yẹn ti kú?
Nǹkan tí ó yé wa ó pọ̀ ju nǹkan tó yé wa lọ.
Ti jáde.
Olúwa nìkan ló yé. Bí ilẹ̀ ṣe ṣú, bí ilẹ̀ ṣe mọ́, bójò bá rọ̀, bóró bá rọ̀, bókùnkùn ṣú, bí mọ́lẹ̀ tán, Olúwa nìkan ló yé. Àdìtú láyé nínú ayé yìí o, má sáré kọjá ju kádàrá lọ.
Ọmọ ẹ̀kọ́ ló kún gbà yẹn o.
Ọmọ mi kọ́ ló kú.
Nígbà láti gbà yẹn gan ni mo ti ń wá ẹ. Mo wá ẹ délé yín. Mi ò rí ẹ dẹni. Kò sí nǹkan tí mo lè ṣe.
Doctor, kò ṣe pé mo dédé sá lọ o. Ẹ mọ̀ ìyá tó bí mi lọ́mọ. Ẹ mọ̀ pé màmá mi burú. Kò fẹ́ jẹ́ kí n lóyún. Talk less of pé mo máa bímọ. Because white wedding ló fẹ́ kí n ṣe. Òun ló jẹ́ kí n sá kúrò lọ́sípítù.
Ẹ wo, ìpàdé òbí wa ò pọ̀ lẹ́nu. Ọ̀rọ̀ ẹyọ kan ta ti sọ láti jọ inú ẹ tí tó lọ́kọ́ o. Ẹ má gbọ́kọ́ burúkú wálé fún mi o. Ẹ má sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ o. Tẹ bá mọ plan tí mo ní fún future yìí méjèèjì, ẹ máa kí mi pé sàdákàtà ni. White wedding ló wù mí, ló wù ẹlẹ́dàá mi fún ẹ̀yin méjèèjì. Ó túmọ̀ sí pé mi ìfẹ́ rí bọ̀dà Ṣọlá sọ pé kí n pàǹtí mi wá. Èèwọ̀ ni láti moment yìí o. Tí n bá rán yín níṣẹ́, tẹ bá pẹ́ wọlé, wọ́n á béèrè pé ṣé mi kọ́ ni mo bí yẹn. Ẹ gbọ́ àbẹ́ dáhùn. Mi ìfẹ́ ìrìnkúrìn lẹ́sẹ̀ yín. Tó bá tó àtìkù àti lọ́kọ́, máa jẹ́ kí ẹ mọ̀. Mr. Right dẹni kẹ́ bá mi mú. Ẹ má fún mi ní left kẹ́ ní kí n divide ẹ̀ sí light o. Mi ì ní gbà o. Mo ń ṣàlàyé, mo ń pariwo sí yìí o. Ẹ ṣàánú mi o. Torí pé ó rọrùn fẹ́mi náà ló ṣe dá fẹ́yìn náà lórí ìjókòó lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ṣé ń gbọ́ tèmi? Ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́, ẹ ṣàánú mi o. Ẹ má wọ agbálágo ṣiṣẹ́ o. Ẹ ṣàánú mi o. Ṣé ẹ ti gbọ́ ohun tí mo sọ? Èmi ò sọ pé kẹ́ fèsì. Ẹ kàn ṣáà gbọ́ ni. Kẹ́ ẹ mọ́ mi sí, kẹ́ fi sọ́wọ́ sí yín o. Ṣé ẹ ti gbọ́? Àmọ́ ẹnikẹ́ni nínú ẹ̀yin méjèèjì tó bá misbehave, ah, mo ṣetán láti pa yín fúnra ara mi. Màá tún wá sí yín, màá tún wá dúró tì yín tí ó dẹ̀ sọ́lọ́pàá tó fẹ́ bí mi pé mo ṣe ṣe. Ṣé ẹ ti gbọ́ ohun tí mo sọ?
Kó tó fà á nìyẹn. Àmọ́ ṣá o, dókítà, ikọ́ kan ṣoṣo tó dá mi lójú, tó dá mi lójú tí mo ní pé Tamilọ́rẹ̀, èmi gangan ni mo bí.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ má jà pọ̀, ẹ má jà pọ̀. Tamilọ́rẹ̀ èwo?
Tamilọ́rẹ̀ kan náà.
Mommy, can't you see something now? What is this?
Ní ọjọ́ tí mo gbé Tamilọ́rẹ̀, mo gbé sínú pálí tí mo gbé sí ẹnu ọ̀nà géètì mi. Mo wá lúgọ síbi kan, gbogbo bẹ́ ṣe gbé wọlé, bẹ́ ṣe ṣe gbogbo ẹ̀ ni mo rí. Ìdí nìyẹn tí mo fi wá gbàṣẹ ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ yín bí.
Gbogbo bí ṣe sọ pé mi ò ní ìdọ̀mọṣẹ́ ló ṣáà sọ pé o fẹ́ ṣiṣẹ́, o fẹ́ ṣiṣẹ́ ní iṣẹ́ tá a bá gbé fún ẹ, o ready láti ṣe. So nítorí Tamilọ́rẹ̀ ni.
Daddy, ṣé mo pa àwọn èèyàn náà ló sọ̀rọ̀? Wọ́n níbi tí ìṣúra èèyàn bá wà, níbẹ̀ lọ́kàn èèyàn máa wà. Mi ì lè fi Tamilọ́rẹ̀ sílẹ̀ ni. Mi ì lè fi sílẹ̀ ni, ó ló jẹ́ kí wá gbàṣẹ ọmọ ọ̀dọ̀. Nǹkan tó fà á nìyẹn.
Nígbà tí mo sọ fún pé mo ná ọmọ òkókó lọ́wọ́, ó lóun á tọ́jú ẹ, wọ́n bá mi tọ́jú ẹ gan dáadáa.
From what you told me, ó ní kó bímọ, ó wá rò pọ̀ ọmọ yẹn kú, ó dẹ̀ lọ.
Báwo ló ṣe tún wá bí ẹ? Okay, so how old are you?
22 years old, sir.
Ìwọ ńkọ́?
22 years old.
They were born the same year. So probably twins ni wọ́n. Báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo ló ṣe dàrú? Tí kò tó bímọ síbi kan tó tún lọ bí I'm running mad.
Tìmílẹ́yìn, nǹkan tí ò yẹ máa jẹ́ kó yé. Doctor, ṣe rí bí mo ṣe bímọ tán níjọ́ yẹn tí mo sá kúrò, tí mo lọlé, mo wá rí wípé nǹkan kan ó ń rìn nínú mi, ó ń rìn. Wọ́n ṣe mú mi nìyẹn, mo bá dé hospital, ibẹ̀ ni mo bí Tamilọ́rẹ̀ sí. Nǹkan tó ṣẹlẹ̀ gbọ̀ngàn nìyẹn.
How is that even possible? Doctor, that is not possible now.
It is.
Kí ni ti lọ́wọ́ ayé nù?
Ọwọ́ ayé báwo? Ah, this mentality tẹ̀yìn máa Yorùbá máa ń nìyí, ó máa ń get me somehow. It really happen. Yes. Though jọ yẹn, ṣé o mọ̀ pé bó ṣe wọlé ló give birth. Doctor in charge ó dẹ̀ yẹ kí n understand pé placenta jáde. So kò sẹ́ni tó máa lọ ẹ lọ fún bóyá oògùn kan wà níbẹ̀ àbí kan ò sí bẹ́ẹ̀.
Ẹ ní equipment ẹ lè fi mọ̀ bóyá wọ́n kún inú ẹ̀ ni.
Well, like I said, kò ń ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ all the time. Ṣé you understand? Kò ń ṣe nǹkan kò ń ṣẹlẹ̀.
Irú nǹkan báyìí ò lè ṣẹlẹ̀ ní Amẹ́ríkà náà. Ẹ wo orílẹ̀-èdè wa, ẹ̀kọ́ ló bá wa tún ṣe. Báwo lẹ wọ́n ọmọ ṣe máa?
Wọ́n náà kàn ń sọ̀rọ̀ báyìí nígbà tí wọ́n ya scar tán rí pé má ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀, má ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀. Kò sẹ́ni tó lè irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí tí ò ní feel bad somehow somehow, but then it really happen, though medically almost impossible, but sometimes it happens. You understand?
My boy, tó bá jọ mí dáadáa, ṣé ẹ tí.
Not at all, sir.
Not at all. Ah.
Ta ló ń gbá géètì?
Mo ní jáde. Ibo ló rọ̀ lọ? Ọ lè wọlé, ọ lè wọlé.
Bẹ́ẹ̀ lọ́nà.
Mo ní jáde. Kí ló dé? Kí ló pariwo nulẹ̀ mi? Ó ṣàmọ̀ pé mo láwọn àlejò. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá wèrè yìí ni.
Ẹ ẹ tani máa tó dúró yìí?
Mi mọ bóyá wọlé.
O ò mọ bó ṣe wọnú ilé. Young, kí ló dé tó ranjú? Hey, young man! Kò jẹ́ ìdáhùn. Mi ò rò bá rẹ ilé ìyá gan pàápàá. Ẹ́ níbo ló ń sá lọ? O ò lè fọ́ kí ní ìmọ̀ lórí.
Mi lágbára, mi mọ bí ṣe lè fọmọ.
Ṣé ẹ̀ ń gbọ́ security?
Tìmílẹ́yìn, ó mọ wèrè wèrè tó sọ pé ká má ṣẹ́yún jọ yẹn.
Ẹ̀rọ lẹ́yìn tó ń sọ.
22 years ago ló ń sọ iná.
A ní the same wèrè yìí ni sẹ́ẹ̀, òun ló ní ká má ṣẹ́yún.
Ó máa jọ lóòótọ́.
Same wèrè yìí gan-an náà ló sọ fún mi wípé kí n má ṣẹ́yún fún anybody.
Dókítà alábẹ́rẹ́. Àfi pa ọ́. Wòmí, má ṣe gbìyànjú láti ṣẹ́yún fẹ́nikẹ́ni. Àmọ́ tó bá wá kọ̀, àfi pa ọ́. Tó bá gbọ́, ìyá rẹ tó ń bẹ lọ́dọ̀ Elédùà tó lé lẹ́gbẹ̀rún. Tó bá sì wọ́n, kò ṣe. Tó bá sì wọ́n, kò yí padà. Ó jẹ́ ìrandíran rẹ ò ní bọ́m̀bẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Àfi pa ọ́, àfi pò, àfi pa, àfi pò.
Kó má gbìyànjú àti ṣẹ́yún fún ẹnikẹ́ni.
Ẹ wò, ẹ ń get me confused. Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé mi náà? Ọ̀tọ̀ ní ìtàn yanjú lọ́tọ̀, ọ̀rọ̀ wèrè lẹ́tún kó wá síta. What's happening? Wèrè kan ló
ẹ ní ká má ṣe wedding ní àdé àbáṣọ sọ wá ti bẹ́ẹ̀ báyìí.
Àṣírí ológìní ilé wa di ilé èkúté, ẹ̀rù náà ṣe bá gbogbo kínní jẹ èyí sì.
Ìka ló ní mẹ́lẹ̀ ní àbọ̀rọ̀dé. Ìkà.
Ọmọ ìyá jẹ.
Ìkà.
Ọmọ ìyá jẹ.
Ojú mi rí tó lẹ́yìn.
Bíi tìbó.
Ìkà gbé mi. Kí ni máa ń ṣe àwíṣe iná?
Kò yé mi.
Àwíṣe fẹ́ gbèpè ni.
Orí rẹ ti gbèpè tẹ́lẹ̀. Kò sẹ́ni tí ò wẹ́ fún un.
Kí ló dé tó yẹ pé bá ṣe ń gé lọ́wọ́ báyìí ní bọ̀ọ̀ká? À ń kọ́lẹ̀ ń parẹ́. À ń fọ báyìí ìdọ̀tí rẹ̀.
Ọmọ ìyá jẹ làwọn mi báyìí bàtàǹkì ló tù fẹ́, èmi ló tún ṣe.
Ìmọ̀ sọ pé ẹ̀bọ̀rọ̀ lásán fọmọlúwàbí bó bá dénú rẹ̀ ó dé dindi. Ilé rẹ̀ mo wà lónìí, ojú mi kòrókòró báyìí ni. Ó sì ṣiṣẹ́ fáwọn èèyàn. Ó dáhùn, àwọn yìí sì wá fẹ̀mí ìmoore wọn.
Wọ́n gbé ẹ̀bùn wá fún un. Ògbọ́n táwùṣẹ́ wí ni.
Kí ló wí?
Ó ní kó máa gbé lọ.
Orí rẹ̀
Olóòdùà ò fẹ́ bẹ́ẹ̀. Ó ní fẹ́ ògbà. Ọlọ́run mi lẹ̀ ò sọ pé kò ń gba nǹkan. Sọ́wọ́ wèrè ní àbọ̀wọ́ wárápá.
Wo, orí rẹ̀ ti burú ni. Àdìtorí yóò bá burú bí ẹsẹ̀ bẹ́ẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan máa dùn yàn. Wo, sórí àwíṣẹ kò lè ní lárí láyé rẹ̀. Yóò tòṣì kú.
Àwíṣẹ ò ní ní lárí. Níbo ni wọ́n ń gbé?
Ìní àyín náà ni.
Orí ibi tó ń gbé. Kájà yìí pé wọ́n ló kọ́ ilé àkọ́kù. Èmi yálé gbé. Ó rí ilé àwíṣẹ bóyá rí ni. Bí ò ṣe ń gbowó tó. Àwọn tá a sì ń gbá ẹgbẹ̀rún ẹgbẹ̀rún. Orí ń ta. Wo bí ṣùgbọ́n ṣá, kìíní kan lè mímọ̀.
Ọmọ
Wípé odò tí yóò bá gbẹ, ọwọ́ ara rẹ̀ ni ó fi fà.
Bẹ́ẹ̀ni.
Kíní kan mo fẹ́ ká ṣe fún un.
Bí kíni?
Mo fẹ́ ká pa aṣọ funfun, mo fẹ́ ká pa láró. Ká pa aṣọ funfun láró.
Ká pa láró. Kájọ mọ̀ntẹ́nìkan ọmọ. Kékeré nìyún. Èmi ọ̀sán ọ̀run ọ̀pẹ ni ayésù ni kọ́ máa lọ. Dààmú dààmú tí ń dààmú lílé tí ń dààmú àlejò.
Ó ti gbàgbé pé mi ni kìnìkìnì kìnìún ọmọ burúkú tí ń dànù ìyá rẹ̀. Èmi gbúrúgbú ọmọdé jákujàku lọ́jọ́ ògiri òsà àjẹ́ kékòkò paradà. Èmi ọṣọ́ ni kókó kó bá wọn gbélé àpáta pàrí tí ń para rẹ̀ bí àjọ. Wọ́n jọ yẹ pé kò lówó ẹbọra lé.
Ọmọ yá jẹ. Èṣù láàlú ògiri òkò. Abániwọ̀ràn bá òrìdé ẹbọra búburú tí ń jẹ nínú apẹ. Òdebi ẹlẹ́kún gbé sun kẹrù ọbẹ̀ lẹ́kún.
Bẹ́ẹ̀ni.
Òdebi onímú kẹwù onímú.
Bẹ́ẹ̀ni.
Èṣù láàlú ògiri òkò ń bọ̀ láàlà ó sorí fíefí. Ọpẹ́lọpẹ́ gíga tẹ́ bọ́ra ga. Èṣù láàlú ògiri òkò torí àwíṣẹ la fi wá àyín.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó láwọn ọ̀mọ́ á ṣe àbí ẹ ń bá tẹ̀sí ní kí ní á ṣe Tó èṣù láàlú ògiri òkò abániwọ̀ràn bá òrìdẹ́ ẹbọra búburú tí ń jẹ nínú apẹ.
òun la máa ṣe wọ̀n.
Òdebi ẹlẹ́kún gbé sunkún kẹrù ọbẹ̀ lẹ́kún. Onímú fi mú mi láàrin orí ẹ̀ ń fi gbogbo ara mi díẹ̀. Ọ ń bọ̀ láàlá sórí fíefí ọ̀pọ̀lọpọ̀ gíga ara tó ẹbọra ga.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ̀ àwíṣẹ la wá fẹ́ bí ọba yìí o. Kó lọ bá wa ṣe síbáṣíbá. Wo kó mọ̀ wúlò fún ayé ara rẹ̀ mọ́. Kó já kiri gbogbo ògbóró.
Nítorí pé ẹsùn rẹ̀ ti báyìí lórúkọ tá a pè fa. Arìnrìn gbẹ̀rẹ̀ lórúkọ tá a pè ṣọ̀dàrà. Kó wá gbéra báyìí. Kó lọ sọ́dọ̀ àwíṣẹ. Nítorí pé wọ́n ní ijókíjó báyìí níjó asínwín.
Bẹ́ẹ̀ni.
Ayọ̀kayọ̀ báyìí láyọ̀ dìdìrìn.
Bẹ́ẹ̀ni.
Àtìgí àtọ̀pẹ̀ ó ní wèrè máa tún sọ́wọ́n.
Ìdíkúdí wèrè ń dẹrù tiẹ̀.
Bẹ́ẹ̀ni, kò yí lórí.
Èṣù láàlú o, a ní àìdí èso oúnjẹ rẹ.
Ó ní ká fún ọ.
Àwíṣẹ́ ní ká fún ọ o. Àti fún ọ báyìí o, wọ́n lọ mọ àrà tó fi dá o. Káyé rẹ̀ má ní ìtumọ̀ mọ́.
Àṣẹ.
Kó máa já káàkiri ni.
Àṣẹ.
Àgbáre sàn kó fojú wẹ̀yìn kó jáwọ́ gbó lọ́bẹ̀.
Ó jẹ gbèsè.
Ó ti jẹ gbèsè, gbèsè tí ò lè san mọ́.
Ìwọ kì í gbowó. Àwa tá à ń gba lógúnlógún, tá à ń gba lọ́gbọ̀nlọ́gbọ̀n, tá à ń gba lẹ́gbẹ̀ẹ́gbẹ̀rún, àárín nǹkan fi ṣe. Ṣùgbọ́n tó gbà nǹkan kan, àmọ̀bí ọ̀la rẹ ìwọ.
Ọmọ ìyá
Ànífà ló gbójúlé.
Èṣù láàlú ògiri òkò, ọtí rẹ̀ la wá fún ọ yìí o. Pípa báyìí lọ tí máa ń pa ní o.
Bẹ́ẹ̀ni.
Kọ́ tí wàá lọ máa pa àwíṣẹ́ báyìí. Kọ́ mọ̀ jàrá ayé, kọ́ mọ̀ jẹ́rò Kọ́ mọ̀ dìdìkudì káàkiri gbogbo àdúgbò.
ọ̀run. Kọ́ pa pakúpa.
Ìgbà tí ó bá wá rí ìtúsílẹ̀, ó dìgbà tó bá rí ìbejì tí Tó bá ti rí ìbejì tí wọn
wọn ò bí lọ́jọ́ kan náà. Kò lè rí.
Kò tiẹ̀ ní rí, èso ní jẹ́ ó rí. Ọmọ ìyá jẹ.
Ìkà.
Ọmọ ìyá jẹ.
Ìkà.
Ọmọ ìyá jẹ. Ìwọ ń kọ́.
Àwíṣẹ́ kò sẹ́ni tó wá láyé títí ò bá tiẹ̀ bá ọ.
Ó tiẹ̀ ti bá a.
Nǹkan tí ó yé wa ó pọ̀ ju nǹkan tó yé wa lọ. Olúwa nìkan ló yé. Bí ilẹ̀ ṣe ṣú, bí ilẹ̀ ṣe mọ́, bójò bá rọ̀, bóró bá rọ̀, bókùnkùn ṣú, bí mọ́lẹ̀ tán, Olúwa nìkan ló yé. Àdìtú láyé inú ayé yìí o, má sáré kọjá ju kádàrá lọ, owó ọwọ́ mi ò tó máa fi gbọ̀ngàn fà á. Ṣọlẹ̀ wọ̀kún já kó sọ fún mi, ṣọlẹ̀ wọ̀sà já kó sọ fún mi. Ta lọ́lọ́gbọ́n ayé tó lè ta àkókò mi sétí aṣọ?
Ẹ má bọ́ dájú sọ̀rẹ́ o, a sì máa bọ́.
Ẹ máa wọ ọ̀rọ̀ délẹ̀ fún o, ẹ máa wọ ọ̀rọ̀ délẹ̀ fún o, ògèdè àràlà àràlà.
Ìkágbè mi, ṣé bí gbogbo ẹ ṣe lọ náà lélẹ̀? Ìyẹn pé ẹ̀yin lẹ ja gbogbo tí ń danú igbó rú, ẹ̀yin lẹ́ran ọ̀bànújẹ́ tí ń danú igbó láàmú. Àá bá má jẹ́yìn èyí ti ṣe. Ẹ pété pèrò, ẹ fẹ́ túnṣe Elédùà wò, ẹ gbìmọ̀ pọ̀, ẹ fẹ́ dáṣe Elédùmarè láàmú. Èyí ti ṣe. Adániwáyé ni mo forí fún, Ọ̀rúnmìlà ni mo fọkọ̀ fún. Kí ló dé? Kí ni mo ṣe fún yín? Ṣe bí wọ́n ní ọmọdé kì í gún yẹn rú ni, kágbàlagbà ó ro yẹpẹ̀. Èyí ti wá ṣe ìkágbè mí. Ẹ wá ní dákun kí n dákun. Ìdájọ́ sí lọ́wọ́ mi, ó ń bẹ lọ́wọ́ Elédùà ọba òòṣà òkè. Elédùà bá ti dáríjì yín, ló bá tán. Èmi mo ṣe fún yín. Iṣẹ́ tẹ́lẹ́dùà àwọn mi ni mò ń ṣe. Ọmọ mi.
Bàbá.
Ṣé ò bínú pé mo dá ẹ dúró?
Ìbínú báwo, bàbá?
Dákun, má bínú.
Àmì ò lè bínú sí yín, bàbá.
A máa rí ṣé ò sí.
Daddy, ọpẹ́ ni mo ní kí n mú wá, torí pé kí ni ẹ̀yin àgbàlẹ̀ ní ẹni tá a bá ṣe lóore tí kò wá dúpẹ́, bí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni, àti wípé oore tẹ́ ẹ ṣe mí ó tọ́pẹ́, kò dẹ̀ ní jọpẹ́ lọ wájú yín.
Elédùà ló lọ́pẹ́.
Ah, bàbá, mo dúpẹ́. Ẹ ìdí rèé tí mo ṣe wá plan wípé nígbà tí gbogbo nǹkan ti rí bọ́lọ̀ ṣe ní kó rí lẹ́yìn náà tún ṣe bá mi ṣe kí n mú ohun ọpẹ́ wá.
Fún wọn pẹ́lẹ̀, Elédùà ló rán mi níṣẹ́. Iṣẹ́ tó sì rán mi kò ní máa gba nǹkan kan lọ́wọ́ ẹnikẹ́ni. Tó bá ti ń jáde lọ nísìn, ìbáwùn mi, ohun ọpẹ́ tó fẹ́ fún mi yìí, àwọn ọmọ aláìníyàá àbáwọn aláìní, ìbá fi tọrẹ fún wọn. Gbọ́ tèmi, ibikíbi tó bá ti ń dé, máa gbìyànjú láti máa ròyìn Ifá, nítorí pé a máa ń kọrin kan pé ọ̀pẹ́ẹ́pẹ́ ọ̀pẹ́ẹ́pẹ́ ẹ ò rí bí Ifá ṣe dùn tó o, ọ̀pẹ́ẹ́pẹ́ ẹ ò rí bí Ifá ṣe dùn tó o. Ifá dùn fáwọn tó lọ ń fúnra látòdì ọ̀run, ṣùgbọ́n àwọn tó gbé nígbà tó délé ayé, wọ́n mọ dorí ẹ̀ kodò. Wá gbọ́ o, ó ti da fún ọ o, kò tún ní yẹ̀ lẹ̀ mọ́.
Àmín àṣẹ.
Ó mọ ṣe ò mọ ṣe kò ní jẹ́ tiẹ̀ mọ́.
Àmín àṣẹ.
Bó ṣe ń dùn fún ọ yìí, yóò máa dùn dọ́jú alẹ́ fún ọ ni.
Àmín
Ọba mi òkè yóò máa tẹ̀ lẹ́yìn.
Àmín àṣẹ.
Bẹ́ẹ̀ ti rí bẹ́ẹ̀. Ẹ pété pèrò ẹni márùn náà lọ. Ìkejì ọmọ ìyá àjẹ́ ńkọ́, ó ti bá tiẹ̀ lọ, ó wá kù wọ nìkan sìn, ó wá ní dákun dábọ̀. Ìdájọ́ ò sí lọ́wọ́ mi, bẹ́ẹ̀ ìdáríjì ò sí lọ́dọ̀ mi, bí ìṣọ̀rọ̀ Elédùmarè ọba mi òòṣà òkè. Elédùà bá ti dáríjì yín, ó bá parí sí ìtókàn mi bẹ́ẹ̀.
Bí lẹ́ṣẹ̀ mọ́, bójò bá rọ̀, bóró bá rọ̀, bókùnkùn ṣú, bí mọ́lẹ̀ tán, Olúwa nìkan ló yẹ. Àdìtú láyé nínú ayé yìí o, má sáré kọjá ju kádàrá lọ, ohun ọwọ́ mi ò tó máa fi gángan fà á. Ṣọlẹ̀ wọ̀ kújá kò sọ fún mi, ṣọlẹ̀ wọ̀ sàjá kò sọ fún mi. Ta ló lọ́gbọ́n ayé tó lè ta àkókò mi sétí aṣọ? Àyànfẹ́ mi dé mi nìkan, ire bá mi. Tó bá fi mí sílẹ̀ bèbí, ah, ah, ó ti pa mí sáyé.
Ó ti pa mí sáyé.
Títí láíláí, títí láíláí, ìwọ ni ìdùnnú ayé mi, iyọ̀ ayé mi. Ọ̀rọ̀ Olúwa tèmi nìkan ṣoṣo, ikú ló lè gbàṣọ lára ewúrẹ́. Bíná jó bójò bá rọ̀, èmi àti ẹni. Ìwọ ni mo yàn, ìwọ ni mo fẹ́ láyé mi. Bachelor no dey call respect, responsible man ni wọ́n fẹ́. Ìyá ń retí, bàbá ń retí, ọjọ́ wo ló máa tó wá? Ọmọ bínú mi ṣe dùn tó bó ṣe tẹ̀lé mi wálé, tí ìyá rí bẹ́ẹ̀, tí bàbá rí